Tó ń ṣe yẹn comedy ni. Ẹni tó ń bá tayò ẹṣẹgbẹ́ wọn, ẹ má jẹ́ àtọ̀ra wa jẹ o. Ìyálàyà bàbá bàbá òun ni Tinubu.
Fún àwọn Àtìkù.
Gbogbo àwọn tẹ̀ ń sọ yìí, ẹ sọ lóṣèlú ní Nàìjíríà lẹ́nìí tó bá sọ pé à bí mo ṣe rí yẹn o, lẹ́yìn tí ó sọ pé mo bẹ̀rẹ̀ ṣáájú rẹ̀, èyí ò sì ṣe kì í sọ̀rọ̀ pé à ó yé mi, mo dè láti yọrí jù lọ, kọ́ wá jáde kọ́ wá sọ kó sínú wọn. Ṣe rí àwa tí a jẹ́ ẹ̀yà Yorùbá, iṣẹ́ wà fún wa láti ṣe, a dẹ̀ gbọ́dọ̀ ṣe sùúrù. Ẹnìkan ò sọ nígbà tí Tinubu ti di ààrẹ Nàìjíríà, ó ti di ààrẹ Nàìjíríà, kì í sààrẹ Yorùbá o. Ṣùgbọ́n yóò wà nínú tàn pé nígbà táwọn kan ṣe báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Á wá jẹ́ ìwúrí fún wa tó bá dọjọ́ ọ̀la tó yẹ pé Nàìjíríà ta lè fọwọ́ gbáyà tá inú wa lè dùn pé Nàìjíríà wa rìkan ní ta ló wà ń di rẹ o, ẹni báyìí báyìí nígbà tó wà ń bẹ òun ló ṣàwọn àtúnṣe yìí. Wọ́n ti ń fi ìlé foundation tí wọ́n ti ń fi lélẹ̀. Ẹ dẹ̀ rí tá bá ní pé wọ́n sọ̀rọ̀ sórí agbágbé, wọ́n ń kọ̀ọ̀kan sínú pépà ayélujára bí ajere, ipa tí Yorùbá ń kó ń bẹ̀ ó pọ̀ rẹpẹtẹ, nítorí wípé Ọlọ́run ń dá wa ní ẹ̀yà tí orí ẹ̀ pé, tá a dẹ̀ mòye, tá a kàwé, tá a jáde, tá a lajú. So ohun tí a bá sọ ń gbà míì làwọn ẹ̀yà míì máa ń dúró lórí pé mo ti mú lára nǹkan tó sọ. So àwa ní ká mọ nǹkan tá a bá ń ṣe, ká sì rí i pé agbárùkù ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣeun. Ṣé ẹ lérò wípé pẹ̀lú bí nǹkan ṣe dé tínú ń bí àwọn èèyàn yìí, pàápàá irú igun CPC táàrẹ Muhammadu Buhari wà nù rẹ̀, tá à ń gbọ́ pé wọ́n ti parí ètò, wọ́n ti lọ́n tiwọn, wọ́n ti kúrò nínú APC yìí, tírú wọn ń bá ẹ lọ, torí pé tá a bá pé àsìkò tí ì tó láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti dupò lẹ́ẹ̀kejì fáàrẹ̀, ṣé kò ní ilé ò ní dahoro kí ààrẹ ó tó ṣetán?
Ẹ jẹ́ ká fi ìgbà ibi wò. Tẹ́ bá ń sọ pé CPC, CPC tẹ́ ń sọ yìí, ìgbà tó ń form CPC, wọ́n fi dìbò ní 2011. Wọ́n win ní state kan, Nasarawa, Almakura, nínú 36 states. Ààrẹ àná Muhammadu Buhari, wọ́n dìbò tako ààrẹ àná Ọbásanjọ́ 2003. Ní 2007 wọ́n dìbò, 2011 wọ́n dìbò, wọ́n ṣubú lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú CPC àti JDP àti ẹ̀yàn tó fi ń dìbò yẹn. Kò dìgbà tí ó dìgbà tí Bọ́lá Ahmed Tinubu bá wọn lọ́wọ́ sí 2015 ká tó dìbò kan tó wọlé. Ṣe rí gbogbo àwọn tó wà ní CPC tẹ́ ń sọ yẹn nígbà yẹn, gbogbo náà kọ́ la mú kún mẹ́kọ̀ọ́. Òye yí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ibi tẹ́yìn kà ni wọ́n sọ pé Almakura tẹ̀lé wọn lọ. Tẹ́ ẹ bá kà mí lálẹ́ àná máa rọ yìí, wọ́n sọ fún mi pé Almakura ti yọ ẹsẹ̀ pé òun ò bá wọn lọ, òun ò sí pẹ̀lú wọn o, òun fẹ́ lọ bá Tinubu, òun kọ̀ọ̀kẹ́ nìkan. Solúsì nǹkan ló ń ṣẹlẹ̀ lágbo òṣèlú tó yẹ pé olóṣèlú bá jáde ní tó máa sọ nǹkan fún yín, ṣùgbọ́n pàtó kó kéré bí kò ṣe yí pé kí ọ̀rọ̀ yéèyàn dáadáa, kéèyàn gbọ́nú kó gbọ́n lẹ́yìn, kó yé dẹ̀ yé, kó jẹ́ ẹni tó lè wo sàkún.
Kò pọ̀.
Tí mo sọ ni pé òmùgọ̀ ò lè ṣe, ẹni orí ẹ̀ bá kú kò lè ṣòṣèlú. So ẹni tí ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì gan. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wọ́n máa ń fi sọ́wọ́ ẹ̀yìn, wọ́n yìí fi síwájú. Ìbẹ̀rù Ọlọ́run ó dẹ̀ máa ń fà á pé gbà ń bá kúrò lórí àtúbọ̀tán gbà míì ó máa ń mẹ́hẹ̀ẹ́ gbà tí yóò bá fi ìbẹ̀rù Ọlọ́run sí. Ṣé ìwọ àwọn tó ń complain lénìí, tá a bá lọ wò wọ́n dáadáa, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó ń nífẹ̀ẹ́ ara ẹni nìkan làwọn tó ń complain nípa appointment. Á bẹ̀rẹ̀ láti bí ọ̀rọ̀ tó ní El-Rufai dé. El-Rufai fẹgbẹ́ kan lẹ̀ lẹ́nu ọlọ́sẹ́gbẹ́ mi, kò yẹ kó lè jọyàn lójú o. Láti 1999 tá a ti bẹ̀rẹ̀, ẹ sọ fún mi, ẹgbẹ́ mélòó ni El-Rufai ti ṣe rí? Ẹ bá ní tàbá ní ṣì, ó ti ṣe PDP rí, ó ṣe CPC, ó ṣe APC, ó tún lé SDP. Lọ́la nísìnyí ó lè pé JYZ ló tún fẹ́ ṣe. So ó jẹ́ nǹkan tó yẹ pé pẹ̀lú àbùdá tiẹ̀ tó wá wà níbì kan, ó máa ń fẹ́ yẹ pé òun lòún wà níwájú, tí gbogbo èèyàn máa wárí fún òun. Ọlọ́run ò dẹ̀kẹ́ nípa ara. So bẹ́ẹ̀ bá rí ẹni tá à ń sọ yìí, ẹ bá pé ah, ṣé ẹja tí ń da gbogbo ẹ̀rú náà lélẹ́yìí? Ṣùgbọ́n ó ní làákàyè, ó lọ́pọlọ, ó wá kù síbi tí ń lò sí, ó kú láàrin wọn àti ẹlẹ́dàá rẹ̀. A sọ̀rọ̀ ń pa ká má sọ̀rọ̀ ń pa individual rẹpẹtẹ. Nǹkan tá à ń sọ ni wípé nínú òṣèlú, mi ní fẹ́ kúrò ń bẹ̀ láì sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ Àtíkù àtàwọn èèyàn míì náà.
Kò sí iṣẹ́ láàyè téèyàn ń ṣe téèyàn kì í retire. Kódà ẹlòmíì gan tó bá jẹ́ ọkọ láyà, ọkọ gan mọ́ retire ń gbà mí, ìyàwó náà máa ń retire ń gbà mí pé, "Ah, èyí tí mo ṣe tó jáde, ah, kí ni má pa mí?" So iṣẹ́ tá à ń ṣe yìí, kọ́lọ́run jẹ́ ká ní àtúbọ̀tán dáadáa.
Àmín.
Ẹ̀yin náà retire ǹjọ́ kan náà ni ẹ̀yin understand. So nínú òṣèlú náà máa ń retire, bọ̀ wọ́n èyí fẹ́ fi hàn pé àwọn ti retire. So àwọn retiree ń gbà míì, tó bá ti retire, wọ́n á pè kí mo lè máa ṣe o, wọ́n bá lọ ibi tí wọ́n ti parí iṣẹ́, tí wọ́n ti fẹ̀yìntì, wọ́n bá ń ṣeré ni o, wọ́n bá gbá yóò ta fún wọn, ẹ máa ta iyo. So wọn ò lè gbowó oṣù tó náà ti retire. So ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tó ti retire tí ò relevant mọ́, so wọ́n á fẹ́ kẹ́ máa sì máa gbórúkọ àwọn. So aráàlú ẹ̀ náà ni Àtíkù, 79-year-old man tó ti ń contest bọ̀ láti ní 1992.
Pé retired politician l'Àtíkù.
Retiree, the political retiree l'Àtíkù. So àtàwọn èèyàn míì náà, so tó yẹ pé láti 1992 ti ń contest bó ń fẹ́ ṣe ààrẹ.
Ọ̀rọ̀ táwọn alátìlẹyìn rẹ̀ ò ní fẹ́ gbọ́ láyé lẹ́ sọ yìí.
Kọ́ jáde káwọn sọ pé kò tí retire. Kí lèèyàn tó ń fẹ́ láyé 79 years old? Kí lèèyàn tó ń fẹ́ náà? Tó bá di 2027 yẹn, á di 81 years ọjọ́ orí. Ṣé a fẹ́ ju sáyé ni? Ẹ̀hún ní ṣùgbọ́n torí pé wá lórí ọ̀fẹ́ tó lórí ọ̀fẹ́, so òun náà fẹ́ ká máa mọ̀ pé òun ṣì wà ń gbòòrò, wọ́n sì ń gbúrò òun. Nǹkan tó sì ń sọ náà nìyẹn. Ntọ́lọ́run bá dẹ̀ fún yàn, ẹ̀dá kan ò lè fún yàn. Bí bẹ́ẹ̀ kọ́, ìgbà tó wọ ní 2014, èmi wà ní tẹ̀sí Balógun Stadium ní Sùúrùlérè tá a ti lọ ṣe primary Buhari àti Àtíkù, Kwankwaso, Okorocha àti publisher ṣe leadership ni tó ti dolóògbé nígbà yẹn tá a lọ ṣe election yẹn. Àtíkù gbogbo agbára ló sàǹgbà náà, gbogbo owó ló ná fáwọn tán ná fún, ṣùgbọ́n tí ò mókè. Buhari tí ò náwó kankan lọ́lọ́run kàyẹ látàrí pé Tinubu ṣàtìlẹ́yìn tó gbọ́ngbọ́n fún Buhari. Gbogbo àwọn olóògbé Abíọ́lá Ajímọ̀bí, àwọn jẹ́ gómìnà gbà yẹn, gbogbo Àrùfù Arẹ́gbẹ́ṣọlá, wọ́n jẹ́ gómìnà Ọ̀ṣun gbà yẹn, gbogbo àwọn gómìnà Amósùn gbà yẹn lọ́wọ́ à ń bẹ̀. So Buhari ò ná kọ́bọ̀, òǹgàn ò sì nírètí pé òun lè wọlé torí àwọn èèyàn tán lágbára tán ní fọ̀nlé kan náà lọ́jọ́ fàǹgbà náà n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwa mọ̀. So bá ti kú ṣe di pé bóyá Buhari gba tíkẹ́ẹ̀tì báyìí, ọ̀fẹ́ gbẹ́lẹ̀ ni wọn ò ní gbà, wọ́n bá padà sí PDP, ó takò.
Táàrẹ Muhammadu Buhari wà nù rẹ̀, tá à ń gbọ́ pé wọ́n ti parí ètò, wọ́n ti lọ́n tiwọn, wọ́n ti kúrò nínú APC yìí, tírú wọn ń bá ẹ lọ, torí pé tá a bá pé àsìkò tí ì tó láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti dupò lẹ́ẹ̀kejì fáàrẹ̀, ṣé kò ní ilé ò ní dahoro kí ààrẹ ó tó ṣetán?
Ẹ jẹ́ ká fi ìgbà ibi wò. Tẹ bá ń sọ pé CPC, CPC tẹ́ ń sọ yìí, ìgbà tó ń form CPC, wọ́n fi dìbò ní 2011. Wọ́n win ní state kan, Nasarawa, Almakura, nínú 36 states. Ààrẹ àná Muhammadu Buhari, wọ́n dìbò tako ààrẹ àná Ọbásanjọ́ 2003. Ní 2007 wọ́n dìbò, 2011 wọ́n dìbò, wọ́n ṣubú lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú CPC àti JDP àti ẹ̀yàn tó fi ń dìbò yẹn. Kò dìgbà tí ó dìgbà tí Bọ́lá Ahmed Tinubu bá wọn lọ́wọ́ sí 2015 ká tó dìbò kan tó wọlé. Ṣe rí gbogbo àwọn tó wà ní CPC tẹ́ ń sọ yẹn nígbà yẹn, gbogbo náà kọ́ la mú kún mẹ́kọ̀ọ́. Òye yí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ibi tẹ́yìn kà ni wọ́n sọ pé Almakura tẹ̀lé wọn lọ. Tẹ́ ẹ bá kà mí lálẹ́ àná máa rọ yìí, wọ́n sọ fún pé Almakura ti yọ ẹsẹ̀ pé òun ò bá wọn lọ, òun ò sí pẹ̀lú wọn o, òun fẹ́ lọ bá Tinubu, òun kọ̀ọ̀kẹ́ nìkan. Solúsì nǹkan ló ń ṣẹlẹ̀ lágbo òṣèlú tó yẹ pé olóṣèlú bá jáde ní tó bá sọ nǹkan fún yín, mẹ́wàá ṣẹlẹ̀ kí wọ́n tó yẹ ọkàn rẹ̀ fún yín, mẹ́sàn-án wọn sọ mẹ́sàn-án fún yín. Ẹlòmíì nínú àwọn tó ń kọ̀ròyìn náà kò ní kùnú yàrá rẹ̀, tó bá kàn ti kì í fóònù tó bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níta bá sọ fún náà kò ní wádìí, yóò kàn kọjáde náà ni, àbí kò pé kókò wo ṣe ní iṣẹ́ ìròyìn èèyàn láti wà objective. Akọ̀ròyìn wà lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ ògbóǹtarìgì, tó bá ń sọ objectivity, ó yàtọ̀ sí opinion. Ẹ̀yàn á kàn wọ́n pé, ah, ó yẹ kí nǹkan yìí lọ báyìí, kí nǹkan kọ́ lẹ̀ sọ fáwọn èèyàn pé opinion tiẹ̀ ló kọ o, má sọ pé news ló kọ. So pàápàá àwọn yẹn wá lè ní báyìí, wọ́n á ti mú headline lẹ̀, wọ́n á kàn tó aṣọ mọ́ abala àwọn kan story tó bá jáde. Níbo náà ti gbọ́ pé CPC jókòó? Ṣé nígbà tó ń ṣe CPC gan, ṣé wọ́n tó wà ní CPC gan náà fẹ́ràn El-Rufai pẹ̀lú ẹ̀dá tọ́lọ́ ń dà tó yẹ kó máa ń like láti máa dominate everybody? So CPC nínú àwọn tó ń láwọn CPC ti kú ní kí ni aṣọ lè sí pé bí mo ṣe wáyé o, ACN ni mí, mi ò ṣe ACN mọ́, APC ni mi ò lè wà nínú ẹgbẹ́ méjì lẹ́ẹ̀kan náà. CPC ti wà defunct, wọ́n ti deregister ẹ̀, kò exist mọ́. So ẹran ti wọnú egun, egun ti wọnú ẹran.
Ẹ ṣé.
Ẹni tó jẹ́ olùdíje CPC fún governorship 2011 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Barrister Adébáyọ̀ Ṣítù, àwọn olùdíje CPC lẹ́ni, appointee Bọ́lá Ahmed Tinubu ni wọ́n. Àwọn ní chairman governing board Federal Medical University of Medical Science tó wà ní Abakaliki ní Ebonyi. Àwọn gba appointment, wọ́n wà ń jọba, wọ́n ti ṣe minister lọ́ndà Buhari.
Irú wọn ò ní fẹ́ lọ.
So àìmọyemọye èmi làwọn CPC lọ, ẹni tó jẹ́ secretary wọn gbà yẹn, mi ní dárúkọ rẹ̀. So ẹni yẹn wà pẹ̀lú wa lẹ́ni. Gbogbo àwọn tó ń jẹ́ CPC tẹ́ ń sọ CPC, CPC, so àwọn tí wọ́n máa ń wá attention lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé CPC tó yẹ pé ACN ràn lọ́wọ́ tí Buhari fi ṣèjọba ọdún 8 lẹ́yìn ìgbà tó ti fi CPC yẹn dìbò tí ò wọlé, ṣé ni wọ́n á sọ pé àwọn fẹ́ kọ̀yìn sí olóore lẹ́nìí? Kò lè rí bẹ́ẹ̀. So media speculation ni pé CPC kan kò sí blog kan tó ń jẹ́ CPC mọ́, kò sí ACN mọ́. N ta nísìnyí ní APC. El-Rufai ti pò lé APC, ti bọ́ sí SDP, so ó lè máa sọ̀rọ̀ nípa SDP lónìí, kò lè sọ nípa CPC mọ́.
Ẹ ṣe ẹ, á lọ sọ́dọ̀ Comrade Raji Adébáyọ̀. Ojú tí mo fẹ́ kẹ́ ẹ fi wò rèé nígbà tí a bá ti ojú ọjà dé. Ọ̀rọ̀ táwọn sọ yìí, ṣe ẹ lérò wípé pínpín tí wọ́n pé ààrẹ pín àwọn ipò tí wọ́n pín lásìkò yìí, ó lè ṣe àkóbá fún ẹgbẹ́ òṣèlú APC? Ṣé ààrẹ Muhammadu Buhari, ààrẹ ilẹ̀ yìí àná, tó ṣe é gbára lé níbi tí nǹkan dé dúró yìí, bí àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń bẹ lẹ́yìn ẹ̀ tó kó wọ APC, bí wọ́n ṣe ń rà ń yí bìrì bọ́ sí inú ẹgbẹ́ òṣèlú míì tó lè máa ṣe àtakò fún ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu eléyìí tó gbapò lọ́wọ́ wọn gbàtà bá dé? Ẹ wàá fi ojú yín bí aráàlú wo bí ipò yẹn bó ti ṣe lọ. Ẹ kú kalẹ̀ tí wàá lòṣèlú ń tẹ̀ síwájú. Ìkànnì Lágelú 96.7 FM, òkè tó ga jòkè lẹ́tí ń tẹ́tí gbọ́ wà nífẹ̀lẹ́lẹ̀ ńbàdàn. A fẹ́ lọ ojú ọjà, à ń bọ̀.
Lagelu FM 96.7.
Tiwa lòṣèlú, Tiwa lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
Ẹ̀kọ́ ló ń fúnni ní ìmọ̀, ìmọ̀ a sì máa ṣàtọ́nà fún ẹ̀bùn. Ẹ̀bùn tá a bá ṣàmúlò pẹ̀lú ìmọ̀ a máa mówó wá, a sì máa gbéni débi gíga. Pàápàá jùlọ ẹ̀bùn ọ̀rọ̀ sísọ láti di agbóhùnsáfẹ́fẹ́, èyí a máa fúnni lókìkí àti iyì láwùjọ.
To become a professional and corporate broadcaster, the right channel must be taken. Join Splash FM Media Academy to drink from the cistern of media knowledge. We will train you on how to fit into broadcast journalism.
Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, a ó kọ́ ní kíláàsì àti ṣé wọ̀ kárí tá a mọ̀ sí practical. Kódà ẹ ó tún ṣe IT. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ló ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ tó yẹ ń fẹ́lẹ́lẹ́lẹ́ láyìíká tó mọ́ tónítóní.
Different courses are available, such as journalism, production, fact-checking, advert content development, social media, and many more.
Owó owó gajara lọ, wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy, lẹ́gbẹ̀ẹ́ Splash FM, White House, Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn. Ó sì lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07054393332.
Remember, registration for new session will soon close, so obtain your form now. Splash FM Media Academy, preserving media integrity.
Life gets busy, messes pile up, but fear not, because help is just a ring away. Introducing Rukola Cleaning Services, your magical solution to a spotless home. At Rukola Cleaning Services, our services include cleaning of homes and offices, cleaning of new and old apartments, washing of rugs, after party cleaning services, recruiting cleaning personnel for eateries, hospitals, banks, hotels, event centers, and every organization that need cleaners and fumigations. With our experienced team and top-notch equipment, we make cleaning a breeze. We are located at number 27, Romac Shopping Arcade, opposite Ibadan Northwest Local Government, Onireke, Ibadan, Oyo State. You can contact us at 0807 633 3174.